Ọwọ́ bá méjì nínú àwọn ajínigbé tó jí tọkọtaya gbé. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn papọ̀ pẹ̀lú àwọn fìjìláńtẹ́ àtàwọn ọdẹ àdúgbò ti tẹ àwọn afurasí ajínigbé méjì kan, Mohammed Bello àti Mohammed Bashiru, lówùúrọ̀ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kẹta yìí. Wọ́n sì dá àwọn tọkọtaya méjì tí wọ́n jí gbé sílẹ̀ nígbèkùn, àmọ́ ọ̀kan nínú àwọn ọdẹ ìbílẹ̀ náà fara gbọ́ta lójú ìjà, ó sì gbabẹ̀ kú. Aláròye gbọ́ pé níṣe làwọn ajínigbé náà ya bo abúlé Bísọ́dún tí kò fi bẹ́ẹ̀ jìnnà sílùú Owódé Ẹ̀gbá níjọba ìbílẹ̀ Owódé Ọbáfẹ́mi, ìpínlẹ̀ Ògùn nírọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù tá a wà yìí. Bí wọ́n ṣe dábúlé ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí í yìnbọn, wọ́n sì dá jìnnìjìnnì bolẹ̀, èyí tó mú káyà àwọn olùgbé ibẹ̀ pámi. Nígbẹ̀yìn wọ́n jí tọkọtaya kan, Ọ̀gbẹ́ni Òjó àti ìyàwó rẹ̀ gbé lọ. Nǹkan bíi aago 8 alẹ́ ọjọ́ náà làwọn kan tó ké gbàjarè sáwọn ọlọ́pàá lórí aago wọn, tí wọ́n sì ṣàlàyé àkọlù tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ọ̀hún fún wọn. Lójú ẹsẹ̀ ní DPO ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Owódé Ẹ̀gbá ti sáré dé abúlé ọ̀hún, òun àtàwọn ọmọọṣẹ́ kan. Nígbà tó sì fi máa débẹ̀, níṣẹ́ ló bá àwọn ọdẹ àtàwọn fìjìláńtẹ́ àdúgbò náà tí gbogbo wọn ti gbáradì láti tọpasẹ̀ àwọn ajínigbé náà lọ. Ń ló bá ní bíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Làwọn ọlọ́pàá náà bá darapọ̀ mọ́ wọn, gbogbo wọn sì bẹ̀rẹ̀ sí í fọ́ igbó àyíká náà. Bó tilẹ̀ jẹ́ pé òkùnkùn birimù tíṣẹ̀lẹ̀ ọ̀hún bọ́ sí kò jẹ́ kíṣẹ́ náà rọrùn. Nínú àlàyé tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Abímbọ́lá ṣe nínú àtẹ̀jáde kan, ó ní kò pẹ́ tí wọ́n fi kan àwọn afurasí ajínigbé náà lára níbi tí wọ́n fi ṣe ibùba wọn. Àmọ́ bí wọ́n ṣe róye pé àwọn agbófinró yìí ti yí àwọn ká, níṣẹ́ làwọn náà gbéjà kò wọ́n, wọ́n yìnbọn mọ́ àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá náà sì fìbọn fèsì, nìró ìbọn bá ń dún lákọlákọ. Nínú eruku ìjà ọ̀gànjọ́ òru náà lọ́ta ìbọn ti balẹ̀ sára ọ̀kan nínú àwọn ọlọ́dẹ tó tẹ̀lé àwọn ọlọ́pàá, Ọ̀gbẹ́ni Ramoni Adébáre. Wọ́n ní nígbà táwọn apamọ́lẹ́kúnjayé ẹ̀dá náà rí i pé ọwọ́ àwọn ọlọ́pàá rojú tí wọ́n lọ, wọ́n fẹ̀yìn sílẹ̀, wọ́n bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n sá lọ. Èyí ló mú káwọn ọlọ́pàá lè dóòlà ẹ̀mí tọkọtaya Òjó tí wọ́n jí gbé ọ̀hún. Kíá sì ni wọ́n ti gbé wọn pẹ̀lú ọlọ́dẹ tó ń japoró ọta ìbọn lọ́wọ́ lọ sílé ìwòsàn ìjọba tó wà lówódé. Àwọn dókítà sì ṣáájú gbogbo wọn, àmọ́ ẹ̀pa kò bóró fún Adébáre, àkùkọ pàpà kọ lẹ́yìn ọmọkùnrin ni. Bílẹ̀ ọjọ́ kejì ìyẹn wẹ́sídẹ̀ẹ́ ṣe mọ́ làwọn agbófinró ti tún tẹ̀síwájú nínú iṣẹ́ wọn, bóyá wọ́n á lè rí àwọn afurasí ajínigbé náà mú. Nígbà tó di nǹkan bíi aago 10 òwúrọ̀ ni olobó ta wọ́n pé wọ́n ti kẹ́fín àwọn àjòjì kan ládùúgbò náà tí wọ́n ń yọjú lábẹ́ igbó kan. Ń làwọn ọlọ́pàá bá sáré lọ síbẹ̀, wọ́n sì rí méjì nínú wọn mú, àwọn yòókù sá lọ. Wọ́n láwọn tọkọtaya náà ti fojú rinjú pẹ̀lú àwọn méjì tọ́wọ́ báyìí, Bello àti Bashiru, wọ́n sì ti fìdí ẹ̀ múlẹ̀ pé lára àwọn ajínigbé tí wọ́n mú àwọn lóǹdè sínú igbó ni wọ́n. Ṣá àwọn afurasí yìí ti wà lákàtà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lẹ́ka tí wọ́n ti ń tọpinpin ìwà ìjínigbé lólú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó wà lẹ́lẹ́wé ẹran lábẹ́òkúta. Kọmíṣánná ọlọ́pàá Ògùn CP Frank Mba ti pàṣẹ pé kí ìwádìí tó lọ́ọ̀rìn wáyé káwọn tọ́wọ́ báyìí lè ṣèrànwọ́ láti tètè rí àwọn ẹlẹgbẹ́ wọn tó sá lọ mú. Ó ní gbogbo wọn ni yóò kan dúdú inú ẹ̀kọ́ níwájú adájọ́ láìpẹ́ nígbà tí ìgbẹ́jọ́ bá bẹ̀rẹ̀ lórí ìwà dúdú ọwọ́ wọn. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.